Ó bá bímọ tuntun, orí Facebook láti gbọ́.
Yóò gbé sórí
Allahu Akbar kabira.
Ànábì tẹ́lẹ̀ kan yín bá rí tí ń ṣe lè mọ̀ fúnra rẹ̀, bóyá sọ ni, bóyá sẹ́ẹ̀tì lọ́ra ni, bàtà lọ́ra ni, ọkọ̀ lọ́ẹ̀sẹ̀ ra ni.
ọkọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ra ní, Ilé lọ ẹsẹ̀ kọ́tán ni.
Ànábì ní tí ń ṣe ọ́ lè mọ̀ min nafsihi, lé fúnra rẹ̀, aw malihi, àbówó kan lọ níní, àbí ọrọ̀ kan lọ rí kójọ ni tí wọ́n ń ṣe ọ́ lè mọ̀, bóyá ó ṣe bísínẹ́sì kan, Ọlọ́run á ní kó jèrè ńbẹ̀, àbí nǹkan kan Ọlọ́run sáà ní kó rí bí nǹkan ní tọ́ ẹsẹ̀ gẹ̀ẹ́tì, àwọn bí àkíhì, àbí lára ọmọ ìyá rẹ̀ lọ ti rí.
Lọ tún ti rí ní.
Ọmọ ìyá rẹ̀, ọkàn ọmọ ìyá yìí ọrí pọ̀lú nǹkan ní nǹkan tó ṣe ọ́ lè mọ̀ lára rẹ̀, ma yu'jibuhu. Ànábì ní tí ń ṣe ọ́ lè mọ̀, bóyá lára ara rẹ̀ ni lọ ti rí nǹkan yìí, àbí nǹkan ní rẹ̀ lọ ti rí, àbí lára ọmọ ìyá rẹ̀ lọ ti rí nǹkan tí ń ṣe lè mọ̀. Ah, lágbájá ó dáńtọ́ púpọ̀, Lágbájá ìrẹwà púpọ̀, lágbájá ó dùn rí púpọ̀, ó mọ nǹkan kọ gan, tó bá wọṣọ a sì dàbí ìgbà pé ah, àfi bí egbin.
Allahu Akbar. Ó mọṣẹ́ pọ̀.
Ó mọṣẹ́ pọ̀.
ó Mọ̀wé gan.
Ó mọ̀ gan. Ma yu'jibuhu, ní gbogbo tí sàn ṣe ọ́ lè mọ̀ lára rẹ̀. Kí ànábì ní ká ṣe? Ànábì ní falyad'u lahu bil baraka. Ìǹtẹ́ bá ṣe ni pé á bá a bẹ lọ́n pẹ̀lú àlùbáríkà. Kì í sọ̀rọ̀ pé èèyàn ra mọ́tò, mo á gbé mọ́tò wá kí ọ yá nínú àtẹ iná kọ̀ọ̀kan, ìzájà kọ̀ọ̀kan, à ń tara wa ní fàbídí àdádálẹ̀ lẹ́yìn o.
Kálí láfi kó má lásìdẹ́ǹtì, kó má rà gbogbo.
Àmì wa ni ẹ̀dú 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 o, ṣé sósépè ni?
Èèpẹ̀ tún náà kà Kùránì mọ́.
Àbí ń pọ̀fọ̀ ni? Rárá. Tó bá jẹ́ pé ẹ̀sìn Islam ni tí ànábì wa Muhammad tó ṣàlàyé fún wa, tó mú wá fún wa, tọ́lọ́run sì fi rán ní tó bá ní ká ṣe ní ká ṣe.
sallallahu alayhi wa sallam sallallahu
Kì í ṣe ń táwa bá rò, àbí ń tá a gbọ́njúmọ̀, àbí ń tá a bá bá lọ́dọ̀ bàbá wa, òun là á tẹ̀lé láà, kì í ṣe yẹn. Àmọ́ kí lànábì ní ká ṣe Sallallahu alayhi wa sallam, ìyẹn là á tẹ̀lé, là á sì mú lọ.
sallallahu alayhi wa sallam.
Ànábì ní falyad'u lahu bil baraka, bá a bẹ lọ́n kọ́lọ́n bá fàlùbáríkà sí. Gbọ́dọ̀ pé falyad'u lahu bil baraka láàfáà wọn pé kí láà wí fún?
Barakallahu fi.
Níbo mi barakallahu alayk, alẹ́ wí bẹ́ẹ̀, gbólóhùn táwí sọnù. Àmọ́ gbólóhùn pé masha Allah la quwwata illa billah ní Suratul Kahf àyà 39, gbólóhùn yẹn ni wọ́n ń wí tòótọ́, àwọn àfa kọ̀ọ̀kan wí. Hadith kan bẹ́ẹ̀, hadith ẹ̀ da'if ni, da'afu rẹ̀ sì lágbàgà, kò sí lò. Àmọ́ torí pé àyà Quran ti gbé wá náà kan fẹ́ gbà, àmọ́ àmì ìlú takò náà fà pé rárá, èyí tá nàbì ní ká ṣe ní ẹja ṣe sọ, falyad'u lahu bil baraka, bá a bẹ̀ lọ́nkọ́ lọ́n máa fa àlùbáríkà sí. Ànábì ní fa innal ayna haqqun, torí pé n tá ń pè ní àyínà òdodo ni o, n tá ń pè bẹ́ẹ̀ Tá bá wò pé n tá ń pè ní àyínà bóyá kò yé wa, pé kíní ò tí ì yé.
òdodo ni.
Hadisi kan bẹ tí wàá dé kó yé wa dáadáa, tí wàá dé kó yé wa. Hadisi yẹn ó dé kó yé wa, yóò tún wá sọ ògùn fún wa ń bẹ́ẹ̀ tánàbí gàgà kọ́ wa, káà náà tó wá bẹ̀rẹ̀ sí sọ ògùn tá a máa lò fún. Hadisi tá bá lọ wò ó, àbánu alikalimatu tayyib tí a bá Albani tọ́ bọ̀ bẹ́ẹ̀, á ti bá nu ọ̀dọ̀ àfáwà Hakim, àbá ń bẹ̀. Táǹgbà hadisi yẹn wá, Muhammadu bọ́nù Sal bọ́nù Unayf qala mara Amir bin Rabi. Amir bin Rabi ló kọjá ńjọ́ kan pẹ̀lú sàbí kan tá ń pè ní Sal bọ́nù Unayf. Ọlọ́run kò bá kẹ́ gbọ́n wọn sàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa huwa yaktasib, ń wẹ̀ lọ́wọ́ ńjọ́ ni. Ta ló ń wẹ̀ lọ́wọ́? Ẹni tí ń wẹ̀ ní Sal bọ́n Unayf òní ń wẹ̀ lọ́wọ́. Ta ló wá kọjá ńjọ́? Amir bọ́n Rabi òun ló kọjá. Bó ṣe wá rí Sal bọ́n Unayf tí ń wẹ̀ lọ́wọ́, ó wá rí awọ ara rẹ̀ tóbi kan tó rẹwà tó fàìn gan. Ó wá wò pé ah, èèyàn ló fàìn tó báyìí. Kò wá sọ nǹkan, ó kàn kọjá tiẹ̀ pé tọ́ ẹ wá ló fàìn báyìí. Nígbà tó wí ọ̀rọ̀ nǹkan ló bá lọ tiẹ̀, ń lọ tán, ẹni tí ń wẹ̀ lọ́wọ́ tá a pè ní Sal bọ́nà Unayf, ó kàn rélulẹ̀ bá ní.
Allahu akbar kabira.
Ìrélulẹ̀ tó rélulẹ̀ ẹ máa ń gbọ̀n jìtì lójú kan. Hadith ọlá àfíà rẹ̀ táwọn fi ń tún tá à ń pè ní àìnù fún wa.
Àìnù fún wa.
Ó rélulẹ̀, àwọn wọ lọ́dọ̀ ànábì wa Muhammad Ìgbà tán wọ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ni ah, kí ló ṣẹlẹ̀?
sallallahu alayhi wa sallam.
Ta lè fura mọ̀? Ta ló kọjá pẹ̀lú ńlá láwájá ló kọjá o. Ànábì yẹn lọ pè wá. Ìgbà tán pè dé, àwọn ọ̀pẹ yà sẹ́nì kọ̀ọ̀kan yín yaqtulu ahadukum akhahu, ṣé ẹ máa pọ̀ mọ̀ yáyé ni?
Idha ra'a ahadukum min akhihi ma yu'jibuhu, tẹ́lẹ̀ ọ̀kan yín báyìí lára ọmọ ìyá rẹ̀ ń tó ṣe ọ́ léèmọ̀, falyad'u lahu bil baraka. A ní bá a bẹ́ lọ́n pẹ̀lú àlùbáríkà, bá a bẹ́ lọ́n kọ́ lọ́n pé barakallahu fi, má sọ pé iná àtẹ iná rárá, kì í ṣe pọ̀ ṣépè àbọ̀ omi ń rárá.
Má ṣe Allahu Akbar.
Ìyẹn kọ́ ní ká ṣe mẹ́ o. Wàláhì kúlọ̀ alákọ̀ọ́kan fún wa rárá, ìzájà gbogbo àná lára rẹ̀ ṣe bàbá ìṣàlà mọ́tò ó yá iná, ìyẹn kọ́, gbólóhùn tó kéré ni.
Barakallahu fi.
Ó tán. Àtúndé o, àtúndé rárá, ìṣe pọ́ndé kankan.
Tànábì ni ọjà àgbà mú.
Tànábì ni ọjà àgbà mú ká tẹ̀lé.
Wọ́n ti tán dé náà ni pé gbá tànábì mú.
Bánàbì sáré pé ayé sọ pé barakallahu lọ́wọ́ súnmọ́ dá àbí máì, àná ìbáni ká gbómi wá. Ànábì gbà tán agbómi dé, wọn sọ fún Amir bọ́n Rabi tí ẹ pé òun ló wí ń tàn tí ò sọ fún pé barakallahu fi tó ìtọ̀ fèrè lulẹ̀. Ànábì wa ni kó sálùwàlà.
Sallallahu alayhi wa sallam.
Ó wá fọ apá rẹ̀, ó fọ ògúnpá, ó fọ ẹsẹ̀, ó wá fọ inú aṣọ, ìsàlẹ̀ aṣọ tó kan awọ ara gangan, ó wá sin náà nù. Ànábì wa ni ya kó gbé fóun, ó wá dà sí la.
Ó dà sí ẹni tó rí lulẹ̀.
Tó rí lulẹ̀ o, ó dà sí sáà ó dà sí la.
Torí ṣubú tí ń wẹ̀.
Níbí ló ti tu fún wa nípa tá à ń pè ní àìnà. Ọ̀pọ̀lọpọ̀ míì ló wá jẹ́ pé nǹkan orí ń bẹ pẹ̀lú rẹ̀, nǹkan àlàáfíà ń bẹ pẹ̀lú ẹ̀, àmọ́ òun ò mọ nǹkan kan, kò gbọ́ nǹkan kan yé, dèdè tó mọ̀ sọ náà ló kàn sí ní bá lọ. Àmọ́ pọ̀ ló pé kẹnu wa mọ̀ dilẹ̀, kẹnu wa mọ̀ bò á wàláì sọrí àbí ẹ̀dẹ̀ ń fa ní kí sọ̀kan nípa rẹ̀ nílẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀. Bàbá yìí lọ́mọ, ọmọ yìí wá ní inú gbogbo ọmọ rẹ̀ onímọ̀ gbìyànjú. Wọ́n wá ń sèkó máa ń jọ kan.
Máa ran bàbá lọ́wọ́ pọ̀.
Wọ́n wá ń sáfù àwọn èèyàn lóúnjẹ. Wọ́n náà ní tó ń ṣe gbogbo bàbá máa ń sọ fún èèyàn rẹ̀ pé ah, ẹ wo ọmọ yìí. Bàbá wa mà lẹ́yìn ìgbà yẹn tí ó kàn sọ ma ní pé ọmọ yẹn kàn rí lulẹ̀. Wọ́n á di bí ẹni tí ẹ pé stroke gbé. Bàbá ń sì ní owó lọ́wọ́ gan tó lówó ni, ó náwó, ó nára, ó náwó gbẹ̀sì. Ọmọ yìí ò dìde. Wọ́n gbìyànjú kò dìde. Àwọn arọ́dọ̀ mọ́làmù kan náà, mọ́làmù níbẹ̀, wọ́n wá ṣe rúkìá lọ́wọ́ ni ah, kankan bẹ pẹ̀lú ọmọ yìí. Àwọn anìkan bàbá wa ni àsọwọ́ àmọ́ sàṣọ ọmọ ni àbó lówó àfàbúrú kan mọ̀ ní rárá. Ọmọ nítorí ọmọ lóde kan mọ̀, ó nítorí níjọ́ tí àwọn há oúnjẹ wọn ni pé àbá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n sì ń wò ó. Àbá wa ni ah, n tó nǹkan sọ́njọ́ ni ah, ọmọ àbí ọ̀dà ó yá sàlùwàlà. Omi tó ṣe àwọn àdá lọ́mọ bọ́mọ sì dìde.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àlùdá tá a bá wa mi ń tàn kọ. Tí nǹkan yìí ti bẹ̀rẹ̀
tá a bá mẹni tí ó wí ọ̀rọ̀ yìí
tó sì nǹkan ẹ̀bí ṣẹlẹ̀. Lẹ́lòmíì rẹ́rìí tí nǹkan àìsàn mọ̀ sí lálàáfíà á padà káwọn àdìsá nábì o.
Sallallahu alayhi wa sallam.
Tánàbì ni ọ̀pọ̀lọpọ̀ tí ń kú nù ìjọ mi, tí ń kú nù àwọn ìjọ yìí, ikú tí ń pa wọ́n ni. Àmọ́ ò lẹ́yìn àkọọ́lẹ̀ ba'da al-qada'i wal-qadar, lẹ́yìn àkọọ́lẹ̀ tọ́lọ́run ti kọ àti ìbù tó ti pa nǹkan tó ń pààyàn lọ. Ìyá ńlá Aisha ìtúgbà lọ sọ Bukhari pé ká ní kinní kan bẹ tí ó ṣáájú kádàrá ni, àyínú yìí ni ò bá ṣáájú kádàrá, fa innal àyínà àkọ́, torí pé òdodo ni. Ànábì sọ fún àwọn mọ̀sítẹ́rẹ́ nínú àwọn hakim tátùmọ̀ rí nípa wípé ẹ rí èèyàn tí ó gorí òkè tí ó sì jábọ́ látòrí òkè, àyínú máa ń fà fún yàn. Ẹ rí ràkúnmí tí ń rìn lọ yóò sì di tán panu kòkò tán jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn wà níbẹ̀ wọ́n wà ní àti ṣe é ṣe wọn ojú tẹ wọ́n gbé lọlé. Wọ́n bá dílé náà wọn kò sí nítorí padà kú síbẹ̀ tọ́lọ́ bá kádàrà. Ẹlòmíín lọ àìmọye ọdún nínú ilé pọ̀lú àìsàn tí wọ́n ojú tiẹ̀ jẹ́ pé jíjìn ṣeré. Àwọn ọ̀dà táàbà mi ń tọ̀ nǹkan.
Táàbà mi ń tọ̀
Táàbà mi ń tọ̀ náà wọ́n lọ gbé gbà. Ọ̀nà tá a lè gbé gbà ní jẹ́ pé tí ò ní ṣe pé bóyá tó máa lọ ilé ẹlẹ́bọ àbáwọn mú nǹkan haram tá a máa lọ. Ọ̀nà tó simple náà ni. Nípa tá a bá bọ̀ nípa egbògi tá ànábì dákọ̀ fa sallallahu alaihi wasallam tá à ń pè ní pistol ind. Tá a bá ti rí i, a wà síbi mẹ́rin. Síbi mẹ́rin tá a bá ti rí i, à ń pè kíní kan ní sanamic. Sanamic a wà síbi mẹ́ta. Abatu sauda tánàbí tó dákọ̀ fún wa náà pé shifa'un min kulli da'i, a wà síbi márùn. A wà wá oyin 1 litre, a wà dà papọ̀. Tá a bá ti dà papọ̀, a ní kí n tọ́ màmú. Síbí kan láàárọ̀, síbí kan lálẹ́, ọ̀nà kan nù. Ọ̀nà míì tánàbí gẹ́gẹ́ kalẹ̀ fún wa tábà ní àdéhùn Umu Salama nígbà tó rí àwọn ará ilé Jáfà tó ní kí ni ṣe wọ́n, kí ló ṣe tán rù báyìí, ó ní àìnù ló ń bá wọn. Ànábì ọ̀dà ẹ lọ ṣe rúkìá fún wa. Rúkìá wà nù tá a máa ń lò láti fi tọ́jú nǹkan. Bẹ́ẹ̀ yàrá wa Aisha ni ọ̀tá nàbí ìwọlé tì táwọn yìí fún wa pé ẹ lọ ṣe rúkìá. Àmọ́ nù tá a lè lò lèyí tá a dákọ̀ fúnra nípa yìí pé oyin 1 litre.
Abatu sauda black seed síbí 5, crystal ind síbí 4, sanamic yẹn àní ju síbí 3 lọ. Á wà dà papọ̀, á dà sínú yẹn, á ní kí n tọ́ mọ̀ mú síbí kan láàárọ̀ lálẹ́.
Ṣé n ta àpòpọ̀ yìí, a lè ka àwọn hayatu rukia síbẹ̀?
Á ó mà dá púpọ̀ tó bá tún lè kà sí o.
Jazakumullahu khairan. Kó tó di pé a fi sí ojú òpó lẹ́ẹ̀kára lè máa pè wọlé lórí ètò gbangba ojú ayélujára, wọ́n béèrè ìbéèrè kan níbẹ̀ pé kí ni ẹni tí ó bá ní akọjẹ̀dí, kí ni nǹkan tó lè lò?
Tó ní Akọjẹ̀dí pé tó lè lò.
akọjẹ̀dí. Akọjẹ̀dí jẹ̀dí.
Ní tó lè lò kò í ṣe tó nira púpọ̀. Igi kan bẹ tá à ń pè ní ẹ̀ ń pè á ní dógóyárò. Ìkejì dógóyárò, kí làwọn ń pè ìkejì dógóyárò? Kàṣíà.
Kàṣíà.
Ni ètò wọn dákẹ́ lọ.
Kàṣíà ni.
Tá a bá ti rí kàṣíà ní egbò rẹ̀, ká ha máa ń dúdú lẹ́yìn báyìí. Tá a bá ti há, ká wá gé kéékèèké, ká fi kànáfùrù díẹ̀ sí, ká fúrà pẹlẹbẹ díẹ̀ ká fi sí, ká rẹ̀ lẹ́yìn bíi ijọ́ kẹta, ká máa mu short cup kan láàárọ̀ lálẹ́. Ẹ̀yìn ń ro mí, ìrìgbẹ́ yà ṣe kinní kan, àlàáfíà òde tá ló ti balẹ̀ dáadáa.
Jazakumullahu khairan. Ṣe Allah subhanahu wa ta'ala ó san yín ní ìṣòro.
Bẹ́ẹ̀ abátọ̀rọ̀ ṣáàdì náà òun náà tún iṣẹ́ fún ìmọ̀ fi mọ̀kọ́ gbóná láàárọ̀ lálẹ́.
Jazakumullahu khairan. Tó ìpè wọ̀ nílé ju méjì àbí mẹ́ta lọ, àmọ́ béèrè ẹlẹ́ẹ̀kejì òun kò ní ṣe pẹ̀lú agbọ́nrin èyí tá à ń bá lọ yìí nípa tíìbù yìí. Àwọn ọmọ ìyá kan fi ètò ránṣẹ́, fi ìwé pélébé ránṣẹ́, ìpèpè sì ti pọ̀ lórí ẹ̀ nípa àlámọ̀rí tó ní ṣe pẹ̀lú bí alùsùnnah wa jamaa bá a ṣe máa ń bá a lò pẹ̀lú mọ́níyàjì tàjámùwù, pé kájọ máa bára wa ṣe pọ̀ lẹ́yọ ọ̀kan, bó o ní alùsùnnah wa jamaa ṣe máa ń lò pẹ̀lú àwọn aládàádáálẹ̀ nínú ẹ̀sìn tí wọ́n fẹ́ paná súnà Ànábì wa Muhammad sallallahu alayhi ta'ala wa sallam, bó o la ṣe máa ń bá wọn lò. Àwọn àmọ̀ bóyá tó bá dijọ́ mi òun là á lọ síbẹ̀. So kẹ́dá òun kẹ́ bá a nóòtì ẹ̀ báwọn. Ojú òpó tí a máa pè sí fẹ́ni tó bá pẹ́ pè wọlé láti ilé, studio line alimọ́ lè gbàjú pé kan lọ àbí méjì lálẹ́, 08141326576 àbí 07052292260. Lẹ́ẹ̀kan sí, 08141326576 tàbí 07052292260. Wa alaikum salam tó lábàrákàt. Kí ni ìbéèrè yín? Wa alaikum salam. Kí lórúkọ yín? Kí ni ìbéèrè yín? Bọ̀lẹ̀ tí ń pè? Naam. Naam, jazakumullah, wọ́n ti gbọ́.
Tí ìdí bá yọ kéńtọ̀nù, ká lọ wá abátọ̀rọ̀ ṣáàdì tá a dakọ̀, kó máa fi mọ̀kọ́ gbóná. Tí máa ti fi mọ̀kọ́ gbóná tán, kó máa jẹ àlùbọ́sà ayò tútù, kó máa jẹ sí i. Ọlọ́run máa lò sáà bí rárá gidi gan.
Jazakumullahu khairan. Assalamu alaikum. Naam, kí ni ìbéèrè yín? Bí ìpín. Naam.
Ṣé tó bá ń yàgbẹ́ ní jáde?
Ó ti lọ. Wọ́n ní tó bá ń yàgbẹ́ lọ́wọ́ pé lójú zakari àzákàrí rẹ̀ pé bí ètútù ó máa jáde ń bẹ, bí ìpín, bí ìkun, nígbà tí ní àtọ̀ ń jáde.
Nígbà tó yẹ pé wọ́n pọ́n ríbi ṣàlàyé sí pé àtọ̀ ni àbí kì í sàtọ̀, ká ní ìbá sàtọ̀, á ní bóyá kó lọ tọ́jú àwọn nǹkan infection lára náà ni.
Naam. Tọ́ ìbéèrè ẹyọ kan náà ni a fẹ́ lè gbà ní alẹ́ yìí báyìí. So ẹni tó béèrè béèrè òun, a fi nọ́mbà àwọn stars pé ẹ lè pè wọ́n kẹ́ tó fi tó béèrè ní ẹ̀yìn ètò. Ẹ bá pe nọ́mbà fún wọn ní ẹ dákun. Ọ̀dà ẹni bá fẹ́ pè wọlé, àwọn tá a bá fẹ́ join wa lórí Facebook, Markaz Dari Salafiya Ọ̀fà, òun náà ní péjì náà ní orí Facebook. So Markaz Dari Salafiya Ọ̀fà. So ní salamu alaikum. Ìbéèrè ni a lè gbà kẹ́yìn lálẹ́. Wa alaikum salam.
Kábàá yín tún wí, wọ́n ní oògùn jẹ̀dí yẹn, kẹ́dáhùn kẹ́ bá wọn tún wí. Ìpè tá a lè gbà mọ́ lálẹ́ ní pẹ̀lú ìyọ̀ǹda Allah náà.
Ká ṣáàlà nìkan wá egbò rẹ̀. Wọ́n bá ti wá gẹ̀tì ẹ̀, kí wọ́n ha dúdú tí ń bẹ lára rẹ̀ yẹn, kí wọ́n wá gé kéékèèké. Wọ́n bá ti wá gé kéékèèké, kán fi kànáfùrù díẹ̀ sí i, káfúrà pẹlẹbẹ, kán fi bí ẹyọ kan náà sí kan. Lẹ́yìn bí ijọ́ kẹta, kán máa mu short cup kan láàárọ̀ lálẹ́.
Jazakumullahu khaira. Tó a ní rí mọ̀ jù báyìí lọ. Àwọn tí wọ́n bá fẹ́ pe àwọn ustaz lẹ́yìn ètò, so nọ́mbà tí a pè sí òun náà ní 08074316479. Lẹ́ẹ̀kan sí, 08074316479. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó dákun kó gba ìbáàdà wa lápapọ̀ lẹ́sìn fún wa, pàápàá jùlọ àwọn ọmọ ìyá tí wọ́n ṣe agbẹ́tẹ̀rù ètò tí ó fi ń jẹ́ nǹkan àǹfààní fún gbogbo àlèhùnmọ̀ pátá lápapọ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala, iléeṣẹ́ Ọ̀kẹ́ FM kọ́lọ́mọdé jóná, Allah subhanahu wa ta'ala kó tún gbèrú jù báyìí lọ. Àwọn stars wa náà ni àti gbóhùn wọn tán náà ni Stars Bashir náà, Abdulgani, Abu Fatima Ọ̀fẹ́ Àrán, èmi àti àwọn ọmọ ìyá mi ń bẹ ìbáyìí, Abdulsalam Rafiu the Samtech, àfáwà Abu Abdulrahman Abu Kudro àti àfáwà Abu Basit, àfáwà Abdulmujib Abdulsalam. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí ó dákun kí ó gbà ní ìbádà fún ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.